Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Today is 27th of December 2025. Mo kàn ní kí n tó rán wa létí ni pé ìjọ́ wo la lọ rí dókítà wa gbẹ̀yìn? Kò yẹ ká máa dúró pé a sick ká tó lọ rí doctor, especially if you are in your 60s, even late 50s. Èyí má jẹ́ ká máa dúró pé kíní ìdẹ́ ti ń ṣe mí lọ́jọ́ ti pẹ́ kí n tó lọ rí doctor. Every year we supposed to do our physical. Àwọn míì, nǹkan tó ṣe ń ṣe physical wọn ni pé ibi iṣẹ́ require pé ká máa ṣe physical wa. Ẹlòmíì tí wọ́n pé kì í ṣe pé ibi iṣẹ́ wọn ò ní ṣe. Ẹ yẹ ká ṣe physical wa o. Ẹ yẹ kó listen sí heart rhythms wa, because between 2 days now, two people died. One actress in Nigeria, one of my friends here. One heart attack, the other one from stroke. And a mọ̀ pé high blood pressure is a silent killer. Ẹlòmíì ò kí ń kọbi ara sí. Firstly, ẹ jẹ́ ká máa ṣe physical wa every year. Then àwọn requirements kan wà tó yẹ ká máa ṣe, whether every 5 5 years or every 10 10 years. Colonoscopy wa, very very essential. Kó wo ọ̀wọ́rọ̀kùn wa. Ìgbà míì wọ́n máa rí polyps níbẹ̀, wọ́n á gé, wọ́n á send ẹ̀ lọ fún examination bóyá it's benign or malignant. Benign, there's no cancer, ọkùnrin á balẹ̀. Wọ́n ń fàrùn ṣèyàn o. Ẹ jáwọ́ kúrò nínú pé wọ́n ń fàrùn ṣèyàn. Ìgbà míì a máa wà carried away, a máa máa lo powder, a máa máa lo makeup. Ojú là ń wò, inú ńkọ́? Ẹlòmíì, engine ẹ̀ ó ti ń sọ check engine, check engine. Wọn ò ní kọbi ara sí àfi ayé. Ẹlòmíì látijọ́ tó ti dé ìlú tá wà yìí, kò ṣe pap smear rí. Tó bá no discover anything, ah, wọ́n rán èèyàn sóhun ni wọ́n ń ṣe òun. Pé ká máa béèrè lọ́wọ́ ara wa pé ta làwa gbogbo ń ṣe. Pap smear fóbìnrin, very essential. Mammogram, very essential. Then at a certain age, wọ́n máa fi hàn sí medication for osteoporosis, arthritis. Wàá máa lò once a month, very very essential. Vaccination, flu shots. Then kí wọ́n lọ fún COVID testing bí ó sì wà níta. Vaccination wà fún shingles, vaccination wà fún pneumonia. Ọkùnrin, ǹjẹ́ òun ló ti ṣe prostate screening gbẹ̀yìn tó máa check PSA level ẹ? It's just an easy examination. Ìjọ́ wo ló ti wo ẹkùn ẹgbẹ̀yìn tó feel ẹ̀, bóyá o fọwọ́ kàn ó ru ẹ́? Go and see your doctor. Ìjọ́ wo ló ti wo okó ẹ nínú mirror? Ẹlòmíì sanra, kò lè wo okó, kò lè wo òbò. You can put mirror there and check it. Tí nǹkan kan bá wà ń bẹ̀, findings, go and see your doctor. Kò sóró, kò sójú tì fún àrùn. Ó yẹ ká ṣe thorough examination fúnra wa, especially if you are in your 60s. Tó bá ṣe é kejì, wọ́n á wò bóyá o ní arteries ẹ̀ ó ti wà closed up, wọ́n á ṣe bypass fẹ́lòmíì. Ẹlòmíì pacemaker, ẹlòmíì defibrillator ló ń lò ń sìn. Ẹ má yẹ ká fi health wa ṣe eré o, because upon everything, the most important to achievement, success, wealth, health is more important, because àwọn míì ní owó yẹn, wọn ò lè ra good health padà. Jẹ́ ká rọra jẹun tó lọ́ràá, ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan lé ayé yìí. Tó bá ń jẹ full plate of rice tẹ́lẹ̀, cut it down to half. Then if you have blood pressure, don't be drinking tea from a bowl. Tómi bá ti pọ̀ jù lára, òun ló ń fa high blood pressure ńgbà míì. Then genetics, àwọn nǹkan míì táwọn òbí wa bá ní, a lè ní. For me, my dad only diabetes. Now I check my sugar. I'm pre-diabetic. I check my sugar. Mo ní nǹkan tí mo fi ń wo blood pressure mi, mo ní nǹkan pulse oximetry tí mo fi ń wo oxygen mi.
Ara wa ń gbà mí, ó máa ń sọ̀rọ̀ fún wa, but we ignore it. Orí ò fọ́ ẹ tẹ́lẹ̀, but nísìnyí orí máa fẹ́ máa ṣe gbígbígbígbí. Go and see your doctor. A lot of people, wọ́n máa ní tumor in the head. Ó lè jẹ́ nǹkan tó fà á nìyẹn. And if you are on a blood thinner, kò yẹ kórí máa fọ́ wa jù. Ó yẹ ká lọ rí doctor wa because ó lè burst. Nǹkan tó máa ń pè ní aneurysm nìyẹn. Tó bá ń tọ̀, check ìtọ̀ ẹ, because ìtọ̀ yẹn láti yellow, light yellow, not too much yellow. Kò gbọ́dọ̀ dàbí tea. That means you are dehydrated. Tó o bá ṣe period mọ́ ń sìn, o ti reach age tó o ṣe period mọ́, o dẹ̀ tọ̀, ẹ̀jẹ̀ wà ń bẹ̀, go and see your doctor. And you bleeding and bleeding and bleeding excessively, ó lè ní nǹkan ṣe pẹ̀lú female reproductive organs wa. Go and see a doctor. Ẹ jáwọ́ nu pé wọ́n fi àrùn kan ṣe yàn. Kò sí àrùn kan tó jẹ́ pé òyìnbó nìkan ló ń ṣe. Àwọn àrùn míì wà tó jẹ́ pé ó wà common láàrin àwa dúdú, bíi sickle cell, àtàwọn bíi Indian of origin, wọ́n máa ń ní sickle cell, but African Americans, Africans, a máa ń sábà ní sickle cell tó yẹ pé àwọn parents wa bóyá ní AS, AS. Ẹ jẹ́ ká lọ máa rí doctor wa. Anything tó ń ṣe wá tó yẹ pé a lo oògùn kò lọ, go and see your doctor. Ẹ̀mí, very very important. Then ká má ṣiṣẹ́ jù. Ẹ̀mí iṣẹ́ gùn ju èèyàn lọ o. If you die today, bá ṣe ń sọ, they will replace you tomorrow. Ẹlòmíì, iṣẹ́ ni ṣá, kò ráyè láti jẹun gidi, kò ráyè láti lọ fún vacation. Ẹlòmíì tó bá pe aṣọ fún sí mo fẹ́ ṣe party, $1,000 ó máa mú ni. Instead of asking yourself, ìjọ́ mo ti lọ rí doctor mi gbẹ̀yìn? Ìjọ́ wo ni mo lo vitamins gbẹ̀yìn? A lot of us are on blood pressure medication now. Or a lot of us, not everybody, wọ́n wà diabetic, wọ́n ń lo oògùn, wọ́n ń lo insulin. Wọ́n fi ń ṣèyàn. Àwọn ọmọ mi, bó ṣe bí wọn lọ́ ti ń lo insulin fún wọn. Ẹ yẹ ká jáwọ́ kúrò nù pé ká máa sọ pé wọ́n fi nǹkan ṣe wá. A lot of things tó bá ń ṣe àwọn parents, ó likely kó ṣe wá. It's not compulsory, but àwọn parents yàn, grandmother ní breast cancer, ìyá ẹ ní breast cancer, go and see a doctor, kó ṣe mammogram fọyún ẹ. Then tó bá advice ẹ pé kó fẹ́ gé, please let them cut it off, because there's a lady tó yẹ kọ́kọ́ ẹni kó má gọyàn, kó má gọyàn ẹ̀. Mi mọ̀ kó tó fẹ́ fọyàn yẹn ṣe. Wọ́n ti bímọ tán, wọn ò bímọ mọ́. Lady yẹn, she's dead by now. Ìwọ ló mọ nǹkan tó ń ṣe ní àgọ́ ara ẹ. Go and see a doctor. We are going to 2026. Gbájúmọ́rọ̀ ara ẹ, màá gbájúmọ́rọ̀ ara mi. I come first. Yòókù sẹ́ tó máa fẹ́ràn mi bí ṣe fẹ́ràn ara mi. Ọkọ mi ò lè fẹ́ràn ara ẹ̀ jù mí lọ. Ọmọ mi ò lè fẹ́ràn ara wọn jù mí lọ. Àbúrò mi ò lè fẹ́ràn ara wọn jù mí lọ. Ẹ̀gbọ́n mi kò lè fẹ́ràn ara ẹ̀ jù mí lọ. I come first. Shingles wà ń bẹ̀ yẹn, ẹlòmíì ò gbọ́ rí. Go and get tested for it. Tó bá dẹ̀ fún ẹ lóògùn ló bọ́ ṣe fún ẹ, má sọ pé a ó ti sún mi, mi ló mọ́. Má pín oògùn lò. Oògùn tó ń fún ẹ, ó máa yàtọ̀ sí oògùn tó máa fún bí. Ó lè jẹ́ kankan ló ẹjọ́ ní high blood pressure, but ibi tí high blood pressure yẹn tó target lára ẹ is different. Torí ẹlòmíì náà, patient mi, wọ́n máa ní, "Ayọ̀mí, I'm using four different blood pressure medication." Màá ní iṣẹ́ tó kálukú wọn ṣe ó yàtọ̀ síra wọn. Wọ́n á ní, "Okay, I understand now," because I do home health, and a lot of home health and she is teaching. And how is it possible kí n máa teach èèyàn, kí n máa teach ara mi, and I'm not learning from it? You teach your patients, ẹ má mu sìgá, and I'm a chain smoker. I'm teaching my patient, don't be an alcoholic. Èmi ń dẹ̀ mutí lójoojúmọ́. Ṣó make sense? Or illicit drug, bí oògùn olóró. A lot of my patients are on weeds. Wọ́n mu gbó. Ẹlòmíì, ó wà medicinal. Ẹlòmíì, doctor ẹ̀ ló ń prescribe ẹ̀ fún. But a lot of igbó tó ń ṣe ń sìn is synthetic. So yàn láti wà kíá fún un ló ń jẹ́ káwọn wa máa hùwà bí ẹ̀ ń gbé ayé ti sú wọn, because sometimes it sends them to depression, and now they dependent on igbó yẹn. Tó bá ṣe gbó, tó bá mu igbó yẹn, wọn lè function.
A lot of our kids are smoking weed. Ẹlòmíràn tó ọmọ mi ò mu gbó. Ọmọ mi ò kí ń mu gbó. Tó bá wà lọ́dọ̀ ẹ̀, wọ́n mú. Ká bá sọ pé wọ́n sí lọ́dọ̀ ẹ̀. Ọmọ mi ò ń ṣàgbèrè. Ṣèbú yẹn torí nìyẹn. Ọkọ mi ò ń ṣèṣekúṣe. The only person tó wá mọ̀ pọ́kọ wọn ṣèṣekúṣe ni pé bóyá ọkọ ẹ̀ ti kú and she is not here, or ìyàwó ẹ̀ ti kú. Ẹ má máa jẹ́ ká purọ́ fúnra wa. Wake up to reality. Mi sọ pé kí wọ́n má dẹ̀ tún lọ sí church o, má kàn fi yẹn kún ní o, but believe in God, because religion is here. Kì í ṣègbà tí wọ́n bá lọ kú sí church tí preacher kan sọ pé kó má lọ rí doctor, àwọn dẹ̀ lọ rí doctor wọn. They will fly out, especially àwọn pastors in Nigeria. They will fly out to London, to America, to India and seek health care. Wọ́n dẹ̀ máa sọ fún un pé kẹ́yìn máa mu omi, kẹ́ máa lo handkerchief, kẹ́ máa lo candle. Ẹ ká jí o, we are so gullible to a lot of things. Ọ̀rọ̀ díẹ̀ ni wọ́n sọ fọ́mọ olúwàbí o, tó bá dénú adòdìndín. Ẹ má jẹ́ ká purọ́ fúnra wa o. If tí nǹkan bá rú ẹ lójú tó ń ṣe ẹ́, Google it, Google it. Bí ṣe wà, mo sì máa ń Google nǹkan. Tí n bá gbọ́ news kan Nàìjíríà, máa lọ Google ẹ̀ bóyá tòótọ́ ni àbí irọ́ ló ń pa. I believe in it. I Google it and I read about it. Ojú ẹjọ́ ló ti check ojú ẹgbẹ̀yìn, ẹjọ́ ló ti check hearing ẹgbẹ̀yìn, eyín ẹjọ́ wo ló ti lọ sọ̀rọ̀ dentist gbẹ̀yìn? Then sometimes when you take your shower or you allow your feel your breast, tó bá dẹ̀ rí pé nǹkan kan wà bẹ́ẹ̀ tó sì ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀, go and see your doctor. Tí o bá lọ rí doctor tó ní pé wọ́n ń fún ẹ ní clean bill pé ah, you are okay, it's better ju pé kí wọ́n máa pa nǹkan mọ́ra. Tẹ́ bá lọ sọ́dọ̀ tó wọ́n ní you are now in stage 4. Ẹlòmíì, ibi ọ̀dọ̀ doctor ló gbà lọ sí hospice. Ọlọ́run ní ṣe tiwa bí ọdún tuntun la fẹ́ mú yìí o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa o. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wa o. Ọlọ́run ò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa o. Kò sẹ́ni tó ń léèyàn kan kiri o, because Nàìjíríà máa ń believe wọ́n fàrùn ṣe wá ni, wọ́n fàrùn ṣẹ́ anybody o. Bó bá ṣe jókòó ló ṣe máa rí ní fọ́tò tó bá jáde o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa o. Ẹ̀mí ò pé méjì o, kò ní duplicate. Tí wọ́n bá ti lọ, yàn ti lọ nìyẹn o. Kò sí kú bẹ́ẹ̀ kú láyé yìí o. Kò sẹ́ni tó máa bá yàn kú o. Ọlọ́run ní mú gbogbo wa ọ̀dẹ̀ níbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Àwọn kan míì wà náà tí mi rántí, but let's check on it, let's check on it. Bí ṣe sọ síwájú, Ọlọ́run ní mú gbogbo wa o. Peace out o. Ẹ lè má rí mi dáadáa, area tí mo wà ní. Peace out, ire o.